Olólùfẹ́ mi, ìdùnnú ṣubú láyọ̀ sẹ́yìn olólùfẹ́ ọmọọba. Káàbọ̀ Àpèkẹ́, kábíyèsí ọba tó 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 bí àárọ̀ Àpèkẹ́ mo lé mi ò fojú dọ̀bọ̀ ọmọọba ní nkọ́ba. Adémọ́lá Musliudeen Gbadéwọ̀lú àkọ́kọ́, aṣáájú wọn. Àpèkẹ́ ògbọ́mọ forí balẹ̀ lọ́dọ̀ bàbá mi Dógólé Lùsàdé ọmọ Gbadéjọ. Ọjọ́ gbogbo bí ọdún, Adémọ́lá kò ní rẹ̀ ara rẹ̀ ó sì mọ́lẹ̀ ògbónilé ọmọ àràǹjà, ọmọ akérò, ọmọ àrídàgbòye, ọmọ àrínú rẹ̀ sọ́ba. Àpẹ̀kẹ́ ògbómọ ń kó kí àwọn bàbá mi ní. Mọ̀kẹ́yìn olólùfẹ́ mi, mọ̀kẹ́yìn olólùfẹ́ mi, ìdùnnú ṣubú láyọ̀ sẹ́yìn olólùfẹ́ ọmọọba. Àpèkẹ́, kí ló wá ṣe mí sí nílé kí yeye mi? Amúdásọ Àríkẹ́ ọmọ lè mọ́ mú ràwọ̀. Babalá bàbá ta lọ́sọ̀ póbìnrin òjòbìnrin lọ. Èmi ọmọ àmàrẹ́ èèyàn tó sọ póbìnrin òjòbìnrin lọ. Amúdé ẹlẹ́wùwọ̀ yíwọ́ yìí, bọ́bá wọ dúdú, àtúnwọ̀ pupa, àwa àràbàrà bàbá àwọn ẹ̀wù. Àríkẹ́ ọmọ oníbùdó, Àríkẹ́ ọmọ oníbùdó bí ọmọ gbẹ́nà borí bàbá nílé bàbá lóko, ọ̀há bàbá òmùgbẹ́ ẹ má mi kúkú dé àgbà tó mi kúkú dé ara rẹ̀ lómi. Àríkẹ́ ọmọ adúbàrá ní ara rẹ̀ ní mi. Ẹni tó sàmúdá ọmọ gbẹ́nà borí, wọ́n ń ṣera wọn ní àtàkùtà nípa ara rẹ̀ ní tàn. Àníkẹ́ ọmọ Súlẹ̀ ọmọ Àkànbí, Àjànàkú Súlẹ̀ ọmọ Àkábíáwú, Àríkẹ́ ajágbe mọ́kẹ́fẹ̀rí ọmọ ìyá àràwọ̀. Mọ̀kẹ́yìn olólùfẹ́ mi, mọ̀kẹ́yìn olólùfẹ́ mi, ìdùnnú ṣubú láyọ̀ fẹ́yìn olólùfẹ́ ọmọba. Ọwọ́ àtúndílé ìyá mi, ìyá mi nú sí Àríkẹ́ ọmọ ìlú ràwọ̀, Àríkẹ́ ọmọ akẹ́sìnjáwé fa. Ó ní ìjára níyàn ọmọ bíárìn okùn ẹ̀sìn gbọ́ ti kú yọ níyàn ọmọ onípa láriwo dandan kú níyàn ọmọ àtẹwà béèrè. Àríkẹ́ ọmọ agúnyẹ́ pupa fàlejò pupa, ẹ̀rù ń bá yẹn, ẹ̀rù ń bàlejò, akínìkọ́ ẹ̀rù ń bọ̀bẹ̀ nínú àwo tẹ́gẹ̀rẹ̀. Ìyá mi Àríkẹ́, ojú òní tìyín láyé láyé. Mọ̀kẹ́yìn olólùfẹ́ mi, mọ̀kẹ́yìn olólùfẹ́ mi, ìdùnnú ṣubú láyọ̀ fẹ́yìn olólùfẹ́ ọmọ. Ọyẹ tẹ̀lé mi ká lọ sílé pírẹ́sídẹ̀ǹtì ìwà ilé òsùn ya nílùú ràwọ̀. Ọyẹ jájọ délé pírẹ́sídẹ̀ǹtì ìtiwa, Alhaji Muhammed Fabiyi, pírẹ́sídẹ̀ǹtì gbogbo diaspora pátápátá ní tilẹ̀ tó pẹ́jẹ́ délé bàbá mi ọlọ́jàrá gbòsògùn bógúndé níyàn ọmọ ológun oko yòókù lágbà yìí máa bí ìrókò sanmúlẹ̀ àgbẹ̀pọ̀n àrèlàgbà yọ ọlọ́jọ́ wọn ọmọ agbóngbófẹ́ wúso òkèlè bàtà àgbà ni wọ́n ti lù lọ́jọ́ ìlérí ọmọ àjíbógúndé ló gbé tìgì débẹ̀. Àpẹ̀gẹ́ ògbó wọn sì mọ kí bàbá mi gbàrẹ́ sínú yọ ọlọ́run oníjọ́ báráyé nú. Àpẹ̀gẹ́ ògbó wádìílé ìyá mi tó bí mi lọ́mọ, ọmọ bẹ̀rẹ̀ nílẹ̀ ìràwọ̀. Àpèkẹ́ ọmọ ọmọ àgbà bẹ̀rẹ̀ nílẹ̀ ìràwọ̀, ọmọ ṣẹ̀dálẹ̀ ìràwọ̀ tí jólúkọ ibi wọ́n sì mọ kí yeye mi. Eléṣe ni wọ́n ajíbọ̀rọ̀ ọba ìlú gbàjà Ajíjọlá ọmọ òfò ọmọ bàkẹ́lẹ́ ojú ogun kò nírètí ajíbóbìnrin sá lọ òbò. Àpẹ̀kọ́ gbọ́ wọn oníṣẹ́ kí n má kí ẹ̀gbọ́n mi ẹkùn ọkọ̀ Sákìrà, Alhaji Salimon alias Fidel. Ọjọ́ ọjọ́ kìí ní ọjọ́ ní jẹ́ tí wọ́n gbà mí lálejò ní Dápàǹgò. Àpẹ̀gẹ́ ògbómọjẹ màlúù tẹ̀yìntẹ̀yìn, àpẹ̀gẹ́ ògbó epo já sí mi láyà bẹ́ẹ̀ ni ọ̀yẹ́ ọjọ́ ọdún 16 lè polo láyà mi kó tó máa lọ nílé ọmọ ọjọ́mọ náà mọ́ wà wọ́n lọ. Ẹ̀yin lọ́mọ àpáàdà níjọmọ ọmọ lárèrè ọmọ ọ̀kan dúdú igbó ẹ̀jọ̀mọ̀. Èmi ṣe bí ọ̀kan ọ̀jọ̀kan ní ọ̀kan owó ọ̀kan ọmọ ọ̀kan èjìgbà lẹ̀kẹ̀ tí sanwó jẹ́bìrì ọmọ onílé ńlá ọmọ ọba tí jẹ́ àjọmọ ọmọ sọgbódìlé ájì fíldẹ́ọ̀ ọmọ sọ̀gbẹ́dì ìgboro ọmọ sàtẹ̀dọ́jà ọmọ sọ̀pọ̀pọ̀ fílàní dìgbẹ́jọ́ nílé ọmọ ọba.
Ti dájọ́ ọmọ. Mọ̀káyọ̀ olólùfẹ́ mi, mọ̀káyọ̀ olólùfẹ́ mi, ìdùnnú ṣubú láyọ̀, fẹ́yọ̀ olólùfẹ́ ọmọba. Èmi ló ṣe bí tí nílé kí bàbá mi, alága ìràwọ̀ dápáǹgò, Alájì Rọ̀húfù Àdìgún, ó sì mọ̀ kí bàbá mi. Oníyè ní ọmọ kàákò nírẹ̀ ìràwọ̀, ìràwọ̀ nílé gbogbo èèyàn tó rẹ̀ bẹ̀ kọ́ mọ́ sàfira. Ìyè ní ọmọ kàákò, ìyè ní tí mo rí tí mo rókè jó gbàgede, bẹ́ẹ̀ ni gbàgede àwọn bàbá rẹ̀ kì í kí ọ̀yà. Ewúrẹ́ tí ń bẹ nílé oníyè ní ńkọ́, wọn ò rẹ́ rí sán. Àgùntàn bọ̀lọ́jọ́ tí ń bẹ nílé oníyè ní, wọn ò rẹ́ bẹ́jẹ́. Arúgbórùgbò tí ń bẹ nílé oníyè ní ńkọ́, wọn ò rọrùn ń yá. Igi gbọ̀ǹkan ni bàbá yín fi ṣàgbéjì ara. Ẹ̀dá kẹ́ máa bá kí bàbá mi dáadáa. Bàbá mi JP Jonah Ògúnníyìn, akata general orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan ni. Ọmọ oníyè ní ọmọ kàákò, bàbá mi ọ̀túnlẹ̀ máa bá ń kí wọn dáadáa. Oníyè ní ṣeun púpọ̀ lọ́rọ̀ mi ọmọ ọba. Ọmọ Ògúnníyìn ó ṣe òkú náwó mi. Kẹ́rì mi kọ́rọ̀ wọn ọ̀rẹ́ nìkan owó lálá ni mo ń gbé fún mi òsì onímọ̀ ẹ̀ ọlọ́run ò ní pa ọ́ lẹ́kún. Èmi wọ́n ṣe tí wọ́n fi gbàgbé bàbá mi. Bàbá mi Sàlámì Ibrahim, bàbá Gídá, bàbá Kàrímọ́, ọmọ ológun mọ́mọ́lé bàbá rẹ̀. Ògún ni yàrá alágbẹ̀dẹ yẹ̀rọ ń fẹ́ ni yóò máa wọ́rin túnrin rẹ̀ yín náà lè ra akọ̀mí alágbẹ̀dẹ àkọ́kọ́. Lògùn mọ́tò.